Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi o, a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyanu ti ṣẹlẹ̀. Ní àwọn Kingsmen, àwọn Kingsmen, wọ́n ní bó ṣe ya dé ààfin lénìí nìyẹn. Kábíyèsí dẹ̀ ti lọ sí program kan tí wọ́n ló ní assignment ní Èkó. Wọ́n bá láwọn Kingsmen wọlé o, bó ṣe dé sáàfin bíbà. Wọ́n láwọn elders wá wò pé, ah, Kingsmen báwo, ta ló invite wọn? Pé wọn àwọn Kingsmen yẹn pé wọ́n dẹ̀ kí ń wá sí ààfin anyhow. Wọ́n ní tó bá ti wá sáàfin pé ìsí dà, wọ́n fẹ́ déyàn ládé, or kó jẹ́ pé wọ́n fẹ́ dì mọ́lẹ̀ àbí wọ́n fẹ́ rọ̀yàn lóyè. Báwo náà ṣe ń sọ ní English? Ẹ̀hẹn, bí wọ́n fẹ́ banish èèyàn ni. Pé wọ́n bóyá wọ́n fẹ́ banish pé nǹkan méjì pé, ah, kábíyèsí ò dẹ̀ sí. Níbo ni àbí wọ́n ti fẹ́ banish ẹ̀ torí Naomi náà ṣe wá. Torí pé Naomi tán ti bẹ̀bẹ̀, wọ́n ti mọ̀ pé Naomi ò sí láàfin mọ́, kó ti pack ẹrù ẹ̀, torí ẹ̀ náà ṣe wá wá léni yìí. Pé bóyá wọ́n fẹ́ banish Naomi nígbà tó jẹ́ pé wọ́n láwọn alálẹ̀ gbogbo everybody. Naomi máa kó wálé ní a kó padà, a kó wálé ní a kó padà. Òun dẹ̀ ní queen. Wọ́n ní queen kẹ̀dẹ̀ rèé, ó máa dúró sáàfin láti máa ṣiṣẹ́ iṣẹ́ tí iṣẹ́ ìlú. Pé wọ́n wá ń bẹ̀rù pé, ah, kí leléyìí fa kábíyèsí ò dẹ̀ sí nílé. Wọ́n ní bó ṣe dé síbẹ̀ nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé nǹkan tán bá wá. Wọ́n láwọn alàgbà sọ pé, ah, já wo, já wo àwọn ìjòyè pé kí ló ṣẹlẹ̀? A máa rí yín o, ẹ̀yin ará Kingsmen o. Báwo ló ṣe jẹ́? Wọ́n ní ṣàdédé ni Ashley wá bá wọn pé ó ní ẹnìkan tó ń disturb àwọn, tó ń disturb àwọn ní ààfin. Pàápàá jùlọ òun kẹ̀dẹ̀ rèé ni ẹni tó yẹ kó jẹ́ queen ní ààfin. Òun lọmọ ilẹ̀, ọmọ ìlú, òun ni gbogbo ẹ̀. Pẹ̀lú gbogbo iṣẹ́ rere tó ti ń ṣe ní ààfin pé nǹkan tí ọmọbìnrin yẹn tí kábíyèsí fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ gbé fún ọmọbìnrin yẹn pé kí ni ìtumọ̀? Pé torí ẹ̀ làwọn ṣe wá, pé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́. Ah, wọ́n ní ọkàn àwọn ìjòyè wá balẹ̀, àwọn alàgbà wá balẹ̀. Ah, kábíyèsí ò dẹ̀ wá sí nílé. Pé kì í pé bẹ́ẹ̀ tí bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Kì í ṣe bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Pé ṣùgbọ́n ẹni tán fi ṣe tán queen, pé òun ni queen yìí, ẹ ṣá mọ̀ pé gbogbo látòkè délẹ̀ tí Naomi ti lọ, tó ti dé, tó ti ṣe gbogbo ritual kankan, tó ti ṣe gbogbo ẹ̀, pé kò sí, pé òun nìkan ni kábíyèsí ni ló yàn láàyò láti gbé queen, láti jẹ́ queen. Pé queen dẹ̀ ni pé kíni, ah, pé but ọ̀rọ̀ yóò ní ṣe sọ fún wa àfi tí kábíyèsí bá wá sí ààfin. Pé kábíyèsí ò tí dé. Pé bọ́n ṣe wá pé kábíyèsí, àwọn Kingsmen wá pé kábíyèsí, níbo ló wà? Àwọn wà láàfin ẹ̀. Wọ́n ní kò sí lára. Ìgbà wo ló máa dé? Ìgbà wo ló máa ṣe? Ah, ó ní òun sáré lọ sí kíni pé bẹ́ẹ̀ ṣùgbọ́n òun máa dé, pé but àwọn wà láàfin. Ìgbàkígbà tí ó bá dé pé àwọn á dúró dè. Ah, wọ́n ní kò sí problem. Pé kábíyèsí ní kán dúró, kán dúró, kán dúró. Òun ò ní pẹ́ máa bọ̀, kán dúró. Ah, pé very interesting pé kábíyèsí, inú kábíyèsí. Pé ṣùgbọ́n nǹkan tí ẹ fẹ́ ṣe yẹn, àwọn alàgbà wà nínú ààfin. Ṣé wọ́n sọ bó ṣe ń lọ? Wọ́n ní bẹ́ẹ̀ ni pé but àwọn dúró de kábíyèsí pé tí kábíyèsí bá dé, ẹ̀hẹn, ọ̀rọ̀ yẹn á ṣe é sọ pé kán ní kábíyèsí kò sí problem. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní ju ọ̀pẹ̀lẹ̀ ní gẹ́gẹ́ bí àwọn wọ́n wá bá ṣẹ́ lọ. Wọ́n nígbà tó ṣe gbogbo nǹkan tó ní ṣe, kábíyèsí ò tí dé o. Pé but nǹkan táwọn alálẹ̀ ṣe, táwọn alálẹ̀ sọ pé wọ́n ní Ashley ó rojọ́ lẹ̀. Àwọn dẹ̀ rojọ́ tí nǹkan tí Ashley wá sọ fún wọn. Bó bọ́ ṣe wá sọ fún àwọn òjòyè pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ká máa bá ètò lọ kí kábíyèsí tó dé. Torí nǹkan tí àwọn alálẹ̀ bá sọ fún àwọn làwọn máa ṣe. Nǹkan tí àwọn shrine wọn bá sọ, òun làwọn mọ̀ tó jẹ́ authentic.
Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ shrine wọn pé ta ni kábíyèsí, nǹkan tí Ashley wá sọ fún wọn pé ṣé lóòótọ́ ni, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Torí tí àwọn alálẹ̀ ò bá mú Naomi, pé àwọn á make sure pé àwọn á rọ̀ lóyè, àwọn pé wọ́n á sọ pé láéláé wọ́n á rọ̀ lóyè, pé ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn alálẹ̀ mú Ashley, pé èwo dẹ̀ ní jìbìtì, báwọn àwọn ń pé káwọn wá gba èyí tó jẹ́ òtítọ́, kí wọ́n wá gbàgbọ́. Wọ́n ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní da ọ̀pẹ̀lẹ̀ lẹ̀. Ṣé Ashley ni queen ló yẹ kó jẹ́ queen ní ìlú yìí àbí ta ni? Wọ́n dá ti Ashley, wọ́n ní wọ́n reject. Wọ́n tún dá ti Ashley lẹ́ẹ̀kejì, wọ́n ní wọ́n tún reject. Ah, àbí Ashley ọmọ ìlú ni, òun ló yẹ kó jẹ́ kíní ààfin, kó yẹ kó jẹ́ queen ní ààfin. Báwo ló ṣe jẹ́? Wọ́n ṣe lè gbé fún ọmọ tí ò ń ṣe ọmọ ìlú? Wọ́n náà tún dán ọ̀pẹ̀lẹ̀ kejì. Wọ́n ní kì í ṣe Ashley, pé wọ́n ti mọ Ashley tipẹ́, kò síbi tí Ashley ti qualify, pé wọ́n ti reject, pé àwọn alálẹ̀ ti reject láti ilẹ̀. Pé báwo ló tún máa sọ fún yín pé wọ́n gbé fún Naomi? Wọ́n ní kò sí Naomi bẹ́ẹ̀, kò sí kábíyèsí, kò sí anybody. Wọ́n ní àwọn nìkan náà ń ṣe nǹkan wọn fúnra wọn, àwọn alàgbà àti kí wọ́n ṣà ń ṣe gbogbo àwọn kinsmen yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ètùtù tán ṣe. Ẹ̀ tó ń wádìí gbogbo ẹ̀ lọ́wọ́ shrine wọn. Wọ́n ní ṣé Naomi tán sọ yìí? Báwo ni ti Naomi ṣe jẹ́? Kí ni ti Naomi láàfin? Ìyàwó kábíyèsí náà ni. Pé bẹ́ẹ̀ tí báwo ni ti, ṣé òun àti Ashley wo ni kán mú nù tó jẹ́ queen, pé kí kọ́ má pè dúdú fún funfun àbí kọ́ má pè funfun ní dúdú fáwọn. Fáwọn fẹ́ mọ̀ kán tàn mọ́lẹ̀ sí. Wọ́n ní bá kàn ṣe ju ọ̀pẹ̀lẹ̀, wọ́n ní Naomi ni. Wọ́n lé Naomi ni, ṣebí wọ́n ti sọ fún gbogbo yín tẹ́lẹ̀ pé Naomi ni ẹni tó fẹ́ ṣe kínní. Wọ́n ní ẹ̀, pé òun ni queen Ilé Ifẹ̀, pé òun ni àwọn alálẹ̀ ní òun ló máa ṣe queen ní Ilé Ifẹ̀. Pé òun ni, bí wọ́n ti yàn. Kí ló tún dé tí Ashley tó wá lọ ń report wá fún, tó ń report Naomi àti kábíyèsí fún òun? Pé wọ́n náà fìyà jẹ, wọ́n sọ pé kínní kan, wọ́n pé cheating ni, gbádàkodò, wọ́n cheat o. Wọ́n á tún jọ pẹ̀lẹ́, wọ́n ní Naomi ni. Ẹ bá ṣe ní gbàgbà pé Naomi ni òun ni queen Ilé Ifẹ̀. Wọ́n ní kò burú. Wọ́n ní ẹ jẹ́ kí kábíyèsí dé. Wọ́n ní Ashley, wọ́n ní kí kábíyèsí, wọ́n ní kí Ashley máa lọ. Ó dìgbà tí kábíyèsí bá dé. Tí kábíyèsí bá dé, gbogbo ọ̀rọ̀ yẹn á níyànjú. Wọ́n ní kábíyèsí ní kó dúró dè wọ́n. Ìgbàkigbà tóun bá dé, kó gbà kí pé wọ́n dúró, wọ́n lè sùn, wọ́n máa ń sùn sáàfin. Wọ́n ní assignment wọn. Wọ́n ní bí wọ́n ṣà ṣe suspend ọ̀rọ̀ yẹn pé tí kábíyèsí bá, wọ́n ní kábíyèsí ní kó dúró dè wọ́n. Wọ́n ní kábíyèsí ní kó dúró dè pé tóun bá dé, pé gbogbo nǹkan máa níyànjú. Ẹ bẹ́ẹ̀ rí, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa? Ẹ rí pé Ashley, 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 gbogbo nǹkan tí à ń gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì, Ashley lọ yíwà padà. Ashley lọ yíwà, that is the only thing. Wọ́n lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, olóòní gbọ́, olóòní gbà. Wọ́n ní kó kúrò láàfin, wàá máa gbọ́ fence, máa sọdá sínú ilé. Torí o ti sọ pé kò sí Júpítà ẹnìkan tó lè lé ẹ kúrò ní ààfin. Ǹjẹ́ ọ̀rọ̀ Ashley ti sú kábíyèsí? Ọ̀rọ̀ Ashley ti sú gbogbo wọn. Kábíyèsí ò lè dá ṣe. Ó ti ẹ̀ dá báwọn kinsmen ẹ̀ ṣe wá fúnra wọn. Kán wá fi gbogbo nǹkan tó rùn nílẹ̀ kí gbogbo wọn kán fojú rí. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kábíyèsí ní kò dé, ẹ̀yin èèyàn mi. Nǹkan tá a tún rí gbọ́ nìyẹn. A ní ká gbé wá sí ti gbọ́ yìí, kẹ́ tún rí, kẹ́ tún gbọ́ tuntun. Wọ́n ní ká jẹ́ kí kábíyèsí dé. Tí kábíyèsí bá dé, bó bá ṣe ń lọ, wọ́n á máa sọ fún wa. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ẹ rí pé oríṣiríṣi story, fíìmù bíi home video ó kún ààfin. A máa gbé wá fún yín ní láwẹ́láwẹ́, lẹ́sẹẹsẹ. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa, ẹ bá wa share, kẹ́ bá wa like, ẹ bá wa fi ìtókù sí comment section, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ire o, ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Àmín.